Tẹ́lẹ̀tẹ́lẹ̀, káwọn Ọ̀yọ́ kógún tó lé Ọ̀yọ́ débẹ̀, káwọn Ọ̀yọ́ tó darapọ̀ mọ́ wọn. Kì í ṣe pé bóyá èèyàn déédéé dìde lọ́yọ̀ọ́ pé mo fẹ́ lọ tẹ̀lú dó ló fi lọ tàwọn ìlú yẹn dó. Yàtọ̀ sí Àrò tó tẹ Ìlaró dó, tọ́já pèsè ló ń sọdẹ débẹ̀. Ìgbómìnà ni Òró ẹ̀, so Ifẹ̀ ni wọ́n bá ti tó bá ti jẹ́ Gbómìnà lòró, Ifẹ̀ ni wọ́n. Mi ò rí káwọn èèyàn kan kọ́ jáde lórí ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn dẹ̀ lórí, ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló comment sórí ẹ̀, wọ́n tún ń praise àwọn tó post ẹ̀. So kí ni tá a rí? Ó ní wípé towns in Yorùbá land with Ọ̀yọ́ roots. Many towns across Yorùbá land trace their origin to the old Ọ̀yọ́ Empire, Ọ̀yọ́ Ilé. Let's check them state by state. Sẹ́rí pé ó wà very very crucial. Ó kù ní àwàdà, ó kù lọ́rọ̀ awẹ́wà. So ńgbà tí wọ́n bẹ̀rẹ̀, ìlú mi ni wọ́n fi bẹ̀rẹ̀, tí í ṣe Ìpẹ́tùmọdù. Wọ́n kọ Ìpẹ́tùmọdù, Àṣìpa, Ẹdó, Àbàmòro, Akínlàlú, Yàkóyó, Ọ̀yẹ̀rẹ̀, Mọ̀dákẹ́kẹ́, Òde Òmù, Gbọ̀ngán, Ilé Ogbó, Ìkòyí, Kúta area, Ẹdẹ, Ìkirè, Ìlóbù. Ní Ọ̀yọ́ State, wọ́n kọ Àdó Àwáyè, Ìbàdàn, Èrúwà, Igbóọrà, Ìsẹ́yìn, Kìṣí, Ṣakí, Ògbómọ̀ṣọ́, Ọ̀yọ́, Àwẹ́, Fìdítì, Ìlọ́ra, Ìgànná, Làǹlátẹ̀, Tẹ́dẹ́, Tápà, Ìsẹ́yìn, Òkè-Òò, Ìpàpó, Ọ̀kàkà, Àgọ́ Ààrẹ, Sábẹ́, Kọ́nà Owó, àbí Sábẹ́ Owó, Kọ́nà Owó, Agúnrege, Ṣakí, Tẹ́dẹ́, Ìgbòho, Ìgbẹ́tì, Báṣí, Òtù, Ìgànná, Ìlérò, Ìsẹ̀mí Ilé, Àdó Àwáyè, Ìlúà, Ìtàsà, Ìwéré Ilé, Ìwéré Òkè, Ìlàjì Ilé, Ìlàjì Òkè, Ìlàjì Òkè, Ayétòrò Ilé, Ayétòrò Òkè, Ìdíkọ̀ Ilé, Ìdíkọ̀ Àgọ́, Àgọ́, Ìjìó, Ayégún, Wàsinmi, Ọ̀gbọ̀ọ̀rọ̀, Kọ́mù, Ìgbójáyé, Bàbá Ọdẹ, Òfìkì, Ṣẹ̀pẹ̀tẹ̀rí, Làǹlátẹ̀, Sábẹ́ Owó, Ìràwọ̀ Owódé, Kìṣí. Wọ́n ti dákọ̀, wọ́n dákọ̀ ọ̀pọ̀lọpọ̀ gan lẹ́ẹ̀mejì. Ogun State, Ìlaró, Ayétòrò, Yewa, Ìpókíà, Àfọ̀n, Ìmẹ̀kọ Àfọ̀n, Ìgbógìlà, Yewa South, Abẹ́òkúta, Abẹ́òkúta North and South Local Government, Ìlóbì, Yewa area, Ìjànà, Ìlaró area, Ìmáṣàyí, Ẹ̀gbá or Ẹ̀gbá people, Ondo State, Ondo Town, Àkúrẹ́, Ọ̀wọ̀, Ìdànrè. Sẹ́rin ọ̀pá ẹ̀yìn gan tẹ́ ń gbọ́ mi. Kwara State, Ìlẹ́mọ̀nà, Ìpẹ́, Ṣàó, Jẹ́bà, Èsìẹ́, Ẹ̀rìnlé, Babalọ́mọ̀, Òró, Ọ̀fà, Èjì, Ìgbàjà, Òmù-Àrán, Àjàṣẹ́ Ìpo. Ọ̀yọ́ influence no be small. Sẹ́yìn náà ti gbá àwọn ìlú tí mo dárúkọ, èwo ló jẹ́ ìlú yín bẹ̀? Ọ̀yọ́ influence no be small, èwo ló jẹ́ ìlú tí yín bẹ̀? Now, ẹ já bẹ̀rẹ̀ láti ibi tán ti bẹ̀rẹ̀. Ẹ já bẹ̀rẹ̀ láti Ìpẹ́tùmọdù. Fún àwọn Ọ̀yọ́ tí wọ́n package ẹ̀ papọ̀, tí wọ́n sọ síta, tí wọ́n post ẹ̀, tí wọ́n ń pín káàkiri, Ìpẹ́tùmọdù kì í ṣe ìlú Ọ̀yọ́ o. Ọ̀yọ́ kọ́ ló tẹ Ìpẹ́tùmọdù dó. Bóyá mistake tí wọ́n dẹ̀ ń ṣe ni pé torí pé mo sọ wípé Ìpẹ́tùmọdù mo ti wá, tàbí tí mo máa ń sọ wípé Ọ̀yọ́ ni mí, náà wá rò pé à ń táwé kóńkó fi ń gbé Ìpẹ́tùmọdù tàbí tó fi jọ́mọ Ìpẹ́tùmọdù tọ́dẹ̀ lọ́mọ Ọ̀yọ́ lòun, Ọ̀yọ́ ló tẹ Ìpẹ́tùmọdù dó. Now, bẹ́ẹ̀ bá gbàgbé, to be candid, relationship Ọ̀yọ́ pẹ̀lú Ìpẹ̀tù ó wà. Ìdí ni pé Ọ̀yọ́ lọ̀rànmíyàn gbà jáde ńgbà tí ń lọ, Ọ̀yọ́ lọ̀rànmíyàn gbà wọlé ńgbà tí ń bọ̀. Náà fi máa sọ wípé ẹ Ògún Ọ̀rànmíyàn ń bẹ láàfin Ìpẹ̀tùmọdù, pé tó bá tálàfin bá jẹ, ó gbọ́dọ̀ dé Ìpẹ̀tù kó gbọ́, kó ṣètùtù nípẹ̀tù kó tó máa lọ sífẹ̀ nǹkan nǹkan. Ok, kí ló dé tí Ògún Ọ̀rànmíyàn fi wà nípẹ̀tù? Ò ní pé ṣé ẹ gbàgbé pé àwọn àgbáyé àtijọ́ wọ́n fẹ́ràn láti máa bi Ifá léèrè, wọ́n nígbàgbọ́ nínú ìṣẹ̀ṣe. Bí wọ́n bá ń lọ, wọ́n bọ̀gún káwọn ọmọ rí jàǹbá, wọ́n bá ń bọ̀, wọ́n bọ̀gún. Sọ Ọ̀rànmíyàn ń bọ̀gún gbà tó, torí pé ìrìn àjò wọn kì í ṣe ìrìn àjò ọjọ́ kékeré, kì í ṣe ìrìn àjò tí wọ́n gbéra láàárọ̀ tí wọ́n débi tí wọ́n ń lọ kílẹ̀ ò tó ṣú rárá. Ìrìn àjò tí wọ́n débi kan tí wọ́n sinmi, kì í ṣe tí wọ́n sinmi fọ́jọ́ kan, tí wọ́n sinmi fọ́jọ́ púpọ̀, torí pé Ìpẹ̀tùmọdù, gẹ́gẹ́ bí nǹkan tá a sọ, bóde ní ó wọlé Ifẹ̀.
Ẹni tó tẹ̀lé Ìpẹ̀tùmọdù dó, Ifẹ̀ ló ti wá. Àwọn ọba Ọbàtálá, Ọ̀rúnmìlà dynasty ni. So now, ìpè bí Ìpẹ̀tùmọdù tó jẹ́ bodè yẹn, Àkàlákọ̀ tó jẹ́ oníbodè, ó ní chalet ńbẹ̀, ó dẹ̀ láwọn ọmọ àwọn ẹ̀ṣọ́ tó dàbí ọ̀dìlẹ̀ tí wọ́n máa ń fi tẹ̀lé àwọn èèyàn tí wọ́n bá lówó nígbà náà, tẹ́rù ń bà láti rìn nínú gbóngbà tí ìlú ò tí ì pọ̀, tí ilé ò tí ì pọ̀, tí ilé ò tí ì súnmọ́ra wọn. So láyé ìgbà yẹn, ntọ́ jẹ́ kí a máa sọ wípé relationship wà láàrin Ìpẹ̀tùmọdù àti Ọ̀yọ́ nìyẹn. Ìpẹ̀tùmọdù ti wà ní Ìpẹ̀tùmọdù kí Ọ̀rànmíyàn ó tó gbabẹ̀ kọjá rárá. Ìpẹ̀tùmọdù ti wà ní Ìpẹ̀tùmọdù kí ogun ó tó lé àwọn èèyàn kan padà síbẹ̀. Sọ Ọ̀yọ́ kọ́ lọ́tẹ̀ Ìpẹ̀tùmọdù dó. Àkàlákọ̀ tó sì tẹ̀ Ìpẹ̀tùmọdù dó kọ̀ wá látọ̀yọ́ rárá, kò ní relationship pẹ̀lú Ọ̀yọ́, kò tán mọ́ Ọ̀yọ́, kò dẹ̀ mọ́ Ọ̀yọ́ rí. So that is it. And secondly, wọ́n ní àṣìpa. Then ẹ̀já jẹ́ kó yé Ọ̀yọ́ wípé tàbí àwọn èèyàn wa ti ń bẹ ń bẹ̀, because a fẹ́ sọ̀rọ̀ Ọ̀yọ́ mọ́, kì í dẹ̀ sọ̀rọ̀ ọjà lílé tá à ń sọ yìí, ọ̀rọ̀ correction ni, ó dẹ̀ wà very very important. Àṣìpa tí wọ́n ń sọ yìí, Ẹ̀gbá Ìpẹ̀tùmọdù ló wà. Wọ́n wà lára ìlú tí ń jẹ́ Ifẹ̀ North Local Government. Ṣùgbọ́n mo láǹfààní àti sọ fún àwọn ọmọ Ọ̀yọ́ tí ń gbọ́ mi, God bless you ẹni tó ra sticker fún mi, láǹfààní àti sọ fún àwọn ọmọ Ọ̀yọ́ tí ń gbọ́ mi pé bẹ́ẹ̀ nìkan bá sọ fún wọn wípé Àṣìpa wà lára ilẹ̀ Ọ̀yọ́ tàbí ìlú tí ọmọ Ọ̀yọ́ tẹ̀dó, baba ńlá rọ́ ni, because ọ̀pọ̀lọpọ̀ wọn ò mọ nǹkan tí wọ́n pè ní settlement àti founding. Tí wọ́n bá sọ pé èèyàn kan ló tẹ ìlú kan dó, ló dá ìlú kan lẹ̀, ó yàtọ̀ sí pé àwọn èèyàn kan dúró síbì kan, dúró síbì kan ńgbà tí nǹkan kan lé wọn bọ̀, tàbí tíbi tí wọ́n wà tẹ́lẹ̀ ò gbé wọ́n, tí wọ́n wá wò pé ó dáa o, ẹja súnmọ́ bí o, ẹja sàtìpó ń bí, ẹja dúró ń bí díẹ̀, tí àfòmọ́ tiwọn náà wá tó wá di ara gi. Tí understand mi? Tí àfòmọ́ tiwọn náà donílé. Now, Àṣìpa, mo láǹfààní àti sọ fún gbogbo wa wípé ìlú Àṣìpa, ẹni tó tẹ̀ dó, Ilé Ifẹ̀ ló ti wá. Mọ̀lẹ́bí àwọn Abẹ́wẹ́lá gan ni ló tẹ ìlú Àṣìpa dó. Bákan náà, wọ́n sọ nípa Ẹdún Àbọ̀n. Ẹdún Àbọ̀n, ẹni tó tẹ Ẹdún Àbọ̀n dó, Ilé Ifẹ̀ náà ti wá, Ilé Ifẹ̀ wọ́n ti wá. Bákan náà, wọ́n sọ nípa Mòro. Ẹni tó tẹ Mòro dó, Ilé Ifẹ̀ ló ti wá. Akínlàlú, Ilé Ifẹ̀ ló ti wá. Yàkóyó, mi ò fi gbàgbára mọ́ ibi tẹ́ni tó tẹ Yàkóyó dó tó ti wá, ṣùgbọ́n wọ́n wádìí ẹ̀. So now, Ọ̀yẹ̀rẹ̀, ibi tá à ń pè lọ́yẹ̀rẹ̀, oko ni, oko lọ̀yẹ̀rẹ̀. Ọ̀yẹ̀rẹ̀ kìíní, Ọ̀yẹ̀rẹ̀ kejì, Fámíà, oko ni lóòótọ́. Mọ̀dẹ́kẹ́ la gbà débẹ̀, a sì tún lè gba Kílàlú wọlé síbẹ̀. So gbogbo bẹ́ẹ̀, oko Ilé Ifẹ̀ ni. So àwọn tí wọ́n ń kọ̀tàn kìtàn tán ṣàkọọ́lẹ̀ kákọọ́lẹ̀, kí wọ́n má kán yé distort ìtàn, kí wọ́n yé dàwọn èèyàn lórí rú káàkiri, kí wọ́n yé kọ̀kọ́ kúkọ jáde. So now, Ọ̀yẹ̀rẹ̀, ẹ ń sọ pé Mọ̀dẹ́kẹ́, pé Ọ̀yọ́ ló tẹ Mọ̀dẹ́kẹ́ dó. Ọ̀yọ́ ò tẹ Mọ̀dẹ́kẹ́ dó, Ilẹ̀ Ifẹ̀ ni Mọ̀dákẹ́kẹ́. Ifẹ̀ gba Mọ̀dákẹ́kẹ́ lálejò ni. Mọ̀dákẹ́kẹ́ rí Ilé Ifẹ̀ gẹ́gẹ́ bí ilé wọn lọ́jọ́ kan dorí kọbẹ̀ kan padà síbẹ̀, wọ́n dẹ̀ tẹ́wọ́ gbà wọ́n. Eléyìí ò kì í ṣe ìtẹ̀dó. Níbi tí èèyàn bá lẹ ọ́ dálu, tí èèyàn bá lọ sí Dágbólu, níbi tá ń pè ní Dágbólu ni pé kò sílé kankan bẹ̀, kò séèyàn kankan bẹ̀, òǹtàn ló débẹ̀, ló dá igbó lu, ló bẹ̀rẹ̀ sí dáko ńbẹ̀, ló bẹ̀rẹ̀ sí filé lélẹ̀ ńbẹ̀. So Ilé Ifẹ̀ ni ó níbi tí Mọ̀dákẹ́kẹ́ wà lónìí, because Ilẹ̀ Ifẹ̀ dé àṣejì rẹ̀ láti lẹ̀. So bákan náà, Òde Òmu, ẹ̀já sọ fún wọn pé Òde Òmu ti wà ńlẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ kí ogun Ọ̀yọ́ tó ṣẹlẹ̀. Òde Òmu ti wà lọ́dẹ Òmu. Gbọ̀ngàn ti wà ní Gbọ̀ngàn. Àwọn tó tẹ Gbọ̀ngàn dó, wọ́n ti tẹ Gbọ̀ngàn dó, wọn ò wá látọ̀yọ́. Ogun Ifẹ̀ àti Mọ̀dákẹ́kẹ́ ló jẹ́ kí Gbọ̀ngàn ó kún, ló jẹ́ kí Òde Òmu ó kún sí i. Gbogbo wọn ló ti wà nílùú ààyè ara wọn tẹ́lẹ̀tẹ́lẹ̀. Kì í ṣe pé bọ́yẹ́ nìkan dìde ní tán sọ pé èèyàn tẹ̀lú dó ni pé èèyàn kan gbéra láti ìlú kan, ó lọ tẹ ìlú kan dó. Bọ́yẹ́ nìkan gbéra látọ̀yọ́ nísìn, ó wá wá sí Ìpẹ̀tùmọdù, ọlọ́tẹ̀ Ìpẹ̀tùmọdù dó, tá a bá nù tán bẹ́ẹ̀, ìyẹn ló la lè sọ wípé Ọ̀yọ́ ló nawọ́ débẹ̀. Àwọ̀ Ọ̀yọ́ díẹ̀ wà ní Ìpẹ̀tùmọdù ni. Ìlú tó sora wọn pọ̀ tí ń jẹ́ Ìpẹ̀tùmọdù pọ̀. Àwọn ará Èjìgbó pọ̀ ní Ìpẹ̀tù, àwọn ará Ẹdẹ pọ̀ ní Ìpẹ̀tù, Ọ̀tàn Ayégbájú wà ní Ìpẹ̀tù.
Oríṣiríṣi ìlú ló kóra wọn jọ sí Ìpẹ̀tù. Ifẹ̀ wà ní Ìpẹ̀tù, Mọ̀dákẹ́kẹ́ wà ní Ìpẹ̀tù. Tó bá gbàgbègbè tán pè ní Soko ní Ìpẹ̀tù, Ilé Ifẹ̀ wọ́n ti wá. So kẹ́nìkan kan má distort ìtàn, ẹ má dorí ìtàn kodò, ẹ má torí ká lè pọ̀ àbí kílù ó lè pọ̀ àbí ká lè lókìkí. No, Ọlọ́run ní fún yàn lókìkí purọ́ kí ní yẹ̀ tẹ́ ní kángun rẹ̀. We don't need all this. So Gbọ̀ngán àti Òde Òmù, lóòótọ́ ogun Mọ̀dákẹ́kẹ́ àti Ifẹ̀ ló mú kún. Ibẹ̀ làwọn Mọ̀dákẹ́kẹ́ wá ni wọ́n lọ kó tó di pé wọ́n padà sílé Ifẹ̀ ní 1921. So then Ilé Ogbó, mi ò gbọ́ rí pé ẹni tó tẹ̀lé Ogbódó pé Ọ̀yọ́ ló ti wá. Bákan náà, Ìkòyí lágbègbè Kúta, a lè sọ pé Ìkòyí ilé wọn ti wá, eléyìí ò lè má níyàn nú. A lè sọ pé Ìkòyí ilé wọn ti wá kan tó wá tẹbẹ̀ yẹn dó, nǹkan kan ló máa lé wọn kúrò ńbẹ̀. Ẹdẹ, sẹ́ni tó tẹ Ẹdẹ dó, Ọ̀yọ́ ló ti wá. And again, anybody tó bá wá látọ̀yọ́ tó tẹbì kan dó, Ilé Ifẹ̀ náà ló ń tọ̀ náà ti tẹbẹ̀ dó. Tó bá ti jẹ́ pé Ilé Ifẹ̀ ni ẹni tó tẹ Ọ̀yọ́ dó ti lọ, eléyìí ń cover everything. Tó bá jẹ́ pé Ilé Ifẹ̀ ló tẹ Ọ̀yọ́ dó, tó bá jẹ́ pé ẹni tó kúrò ní Ilé Ifẹ̀ ló tẹ Ọ̀yọ́ dó, ó túmọ̀ sí pé gbogbo ẹ̀ náà Ilé Ifẹ̀, Ilẹ̀ Ifẹ̀ ni. Then Ìkirè, Ìlóbù, kò sí ní tí ń jẹ́ pé ẹni tó tẹ Ìkirè dó, Ọ̀yọ́ ló ti wá, tàbí ẹni tó tẹ Ìlóbù dó, Ọ̀yọ́ ló ti wá. Yà a lè sọ ti Ìlóbù yẹn o lóòótọ́ o, pé ó possible kó jẹ́ Ọ̀yọ́ ló ti wá, tòrán ní relationship tó pọ̀ pẹ̀lú Ọ̀yọ́. That is bitter truth. Then Ọ̀yọ́ State, gbogbo àwọn ìlú tán dárúkọ yìí, ṣé gbogbo wọn náà ló jẹ́ ọmọ Ọ̀yọ́, ló jẹ́ pọ́yọ́ lọ́tẹ̀ẹ́dó náà? Wọ́n sọ̀rọ̀ nípa Ìlaró, Yewa South Local Government. Wọ́n ní key administrative center in the Ẹ̀gbádò corridor. Ọ̀yọ́ appointed representative, e.g. the Olú of Ìlaró, acted under Ọ̀yọ́ influence, founded and expanded under Ọ̀yọ́ expansion in 17th to 18th centuries. Trade route oversight. Some traditions link founder to Ọ̀yọ́ migrants and warriors. Yes, of course. Àròtọ́ eléyìí, àròtọ́ tẹ Ìlaró dó, ìlú Àró ni wọ́n ń pè ní Ìlaró. Àròtọ́ tẹ́ dó, Ọ̀yọ́ ló ti wá lóòótọ́, ọdẹ àti jagunjagun ni. So eléyìí kì í ṣe irọ́. Ṣùgbọ́n Ayétòrò Yewa tí wọ́n ń pè ní Ayétòrò ní Yewa, Ayétòrò pọ̀, ṣùgbọ́n Ayétòrò ti Yewa níjọba ìbílẹ̀ Àríwá Yewa, Yewa North, ẹni tó tẹ́ dó kì í ṣe ọmọ Ọ̀yọ́ o. Ẹgbọ́n nǹkan tán kọ́ o. Wọ́n ní Ayétòrò Yewa, Yewa North Local Government, established in the 18th century to control slave trade routes from inland Ọ̀yọ́ to Porto Novo, part of Ẹ̀gbádò settlement under Ọ̀yọ́ rule. Ìmẹ̀kọ Àfọ̀n, similar to kinní kan now, because lẹ́nu ọjọ́ mẹ́ta yìí iná làtẹ̀jáde kan jáde láti Ọ̀yọ́ wípé Ọ̀yọ́ ò ṣòwò ẹrú, ṣùgbọ́n náà ni wọ́n establish ẹ̀ yìí wípé wọ́n package Ìlaró, ó jẹ́ slave route. Gbogbo bẹ́ẹ̀ wọ́n máa gba gbogbo bẹ́ẹ̀ dé Badagry láyé ìgbà tó ń ṣòwò ẹrú àti mọ́dà ọ̀mì nǹkan kan. Ok, now Ayétòrò Yewa tí à ń sọ nípa rẹ̀ yìí, ẹni tó tẹ́dù ọ̀wá látọ̀yọ́, àwọn tó tẹ́dù ọ̀wá látọ̀yọ́, wọn wá látẹ̀gbá. Yewa North náà làwọn náà o. Wọn wá láti ìpínlẹ̀ Ògùn rárá rárá, wọn ò sì wá láti ìpínlẹ̀ Ọ̀yọ́ rárá rárá. Ǹjẹ́ ẹ mọ̀ ibi tán ti wá? Ìpínlẹ̀ Oǹdó nílàjẹ́ lọ́hùn ni wọ́n ti wá. Àná àwọn onígbàgbọ́ dẹ̀ ni àwọn ọmọ Kérúbù Séráfù, àwọn ni wọ́n tẹbẹ̀ dó. Mi ìmọ̀ ogun tó lé wọn kó nbí tán wà o, bóyá ogun ẹ̀sìn ni, I don't know. Nǹkan kan ló lé wọn kó ń bẹ̀ tí wọ́n fi rìn as that far. Àwọn ló tẹ Ayétòrò Yewa dó. So gbogbo àwọn Ọ̀yọ́ tí wàá ń gbogbo ìlú tán dárúkọ, Ìmẹ̀kọ Àfọ̀n, Ìpókíà, Ìgbógìlà, gbogbo àwọn ìlú wọ̀nyí, àwọn tó tẹ́ dó wọn ò wá láti Ọ̀yọ́ lé o. Ẹ já wà very very careful nínú gbogbo nǹkan tá a bá ń sọ. Now, Adó Àwáyè, ẹni tó tẹ bẹ́ẹ̀ ń dó, Adó Àwáyè, Ọ̀yọ́ ni. Ọmọ Aláàfin Olúaṣó ńlọ tẹbẹ̀ dó. So Ọ̀yọ́ ní bẹ́ẹ̀ láti claim pé Ọ̀yọ́ ló tẹ Ìbàdàn dó, ó jẹ́ nǹkan tí majority wa ò lè gbà.
N tá a mọ̀ ni pé ọ̀pọ̀lọpọ̀ jagunjagun ni wọ́n padà dúró sí Ìbàdàn. Lágelú lọ́tẹ̀ Ìbàdàn dó, eléyìí ò níyàn jíjà nú, Ilé Ifẹ̀ ló ti lọ. So ogun kó Ìbàdàn, ogun jà Ìbàdàn lóòótọ́. Máyẹ̀ Okùn Adé ó jẹ baálẹ̀ nìbàdàn, ẹsẹ̀ ìjọba rẹ̀ sì múlẹ̀ dáadáa. So gbogbo àwọn Ògúnmọ́lá nǹkan nǹkan, Ògúnmọ́lá ní relationship pẹ̀lú Ọ̀yọ́ lóòótọ́, wọn àtàtìbá súnmọ́ra wọn dáadáa. So ìyẹn ò túmọ̀ sí pé Ọ̀yọ́ ló tẹ Ìbàdàn dó. Kálógúnmọ́lá nìkan ló gbéra lọ́lọ́ dátẹ ibẹ̀ dó, a lè sọ pé Ọ̀yọ́ ló tẹ ibẹ̀ dó. Ọmọ Ọ̀yọ́ wà nínú àwọn tí ń bẹ ń bẹ̀, ọmọ ìlú mi náà pọ̀ nínú àwọn tí ń bẹ ń bẹ̀. Àwọn tó jẹ́ jagunjagun tí wọ́n ríra wọn gẹ́gẹ́ bí jagunjagun, tí wọ́n ríra wọn gẹ́gẹ́ bí alágbára, àwọn ló kóra wọn papọ̀ tí wọ́n lọ fira wọn dó sí ilẹ̀ Ìbàdàn. Then Èrúwà ò gbà wípé Ọ̀yọ́ làwọn, torí pé ẹni tó tẹ Ìgbòho dó, Èrúwà ló ti lọ. Ká ní wọ́n gbà wípé Ọ̀yọ́ làwọn, aáwọ̀ tí ń ṣẹlẹ̀ láàrin àwọn ọba tí ń bẹ ní Ìgbòho lónìí, tí ọba ìlú Ìgbòho fi pé mẹ́ta, tó jẹ́ wípé àwọn méjì Ọ̀yọ́ ló fi wọ́n jẹ, Ọ̀yọ́ ló fi ipò, ló fi àwọn àyè tí wọ́n wà compensate wọn torí àwọn nǹkan tí wọ́n ṣe fọ́yọ́. I am from Ìbòrò Yewa, we are from Ile-Ife. So that is just it, that is just the brutal truth. So kálukú gbọ́dọ̀ mọ orírun ẹ̀, ó wà very very important, pàápàá jùlọ àwa tá a jẹ́ bàbá, àwa tá a jẹ́ ìyá. Mò ń fọlọ́ ń bẹ̀ wá, ẹ jẹ́ ká kọ́ àwọn ọmọ wa, ẹ jẹ́ ká jẹ́ kí wọ́n mọ ibi tá a ti wá, torí pé àwọn èèyàn kan sì ń bọ̀ lọ́jọ́ iwájú tí wọ́n ó distort ìtàn wa. Táwa náà bá dẹ̀ ti gbà mọ́ wọn lọ́wọ́, táwa ti gbà bí wọ́n ṣe sọ wẹ́, kò sí wàhálà ń bẹ̀ o. Now, mo fẹ́ sáré wo comment ni o. Now, the origin of the word is no doubt from Ile-Ife. So, okay. The whole house is cutting. Me get here, me get in 10 years so we don't know Oyo as our source. Ile-Ife is the source. No, I always enjoy your analysis. God bless you, sir. Eléyìí ò kò mọ̀rọ̀ insult dání rárá sí Ọ̀yọ́, with due respect, because gbogbo Ọ̀yọ́ kọ́ ni wọ́n ṣàgbékalẹ̀ post yìí. Ẹnìkan kan lè déédéé ronú nínú ara ẹ̀ kó máa kó àwọn nǹkan yìí jọ. So ẹni yẹn là ń direct ọ̀rọ̀ yìí sí, kì í ṣe the entire Ọ̀yọ́, kò dẹ̀ ní nǹkan kan ṣe pẹ̀lú Aláàfin. So that is 100% truth, torí pé aṣàjẹmọ̀sẹ̀ ni mí, and again, I am a man of my word. Mo ti sọ ohun tí mo fẹ́ sọ nípa Ọ̀yọ́ àtàláàfin, but à ń láti correct eléyìí láti jẹ́ káwọn èèyàn mọ báwo ló ṣe ń lọ. Bí n bá rórúkọ ìlú mi ń bẹ, ó possible kí n má tún sọ̀rọ̀ nípa ẹ̀ gan, kí n sọ pé àwọn tó bá jẹ́ ọmọ ìlú kí wọ́n lọ jà fún ìlú wọn. So gbogbo àwọn ìlú yìí la máa láǹfààní láti tàn yẹ́bẹ́yẹ́bẹ́. Gbogbo ẹ̀yin ọmọ, ah, ok, ìpínlẹ̀ Ondo, gbogbo ẹ̀yin ọmọ Ondo town, ẹ gbọ́, sí Ọ̀yọ́ lẹ ti wá? Sọ́yọ́ ọ̀ràn bàbá yín ti wá? Àkúrẹ́, sọ́yọ́ lẹ ti wá? Ẹ̀yin Ọ̀wọ̀, sọ́yọ́ lẹ ti wá? Ìdànrè, sọ́yọ́ lẹ ti lọ? Because afọ́jú àtàdí tí mọ̀ wípé Ìdànrè, Ilé Ifẹ̀ wọn ti lọ. Afọ́jú àtàdí tí mọ̀ wípé Ọ̀wọ̀, Ilé Ifẹ̀ wọn ti lọ. Ó wà nínú ẹsẹ̀ Ifá. So nbí tí Ọ̀rúnmìlà ti ní wọ́n dífá fún òun, wo fá pé sóun ó bímọ. Ìgbà tí wọ́n sọ pé òun máa bímọ rẹpẹtẹ, ìgbà tí ó bí, ó bí Alára, ó bí Àjèrò, ó bí Ọ̀wáràngún, ó bí kinní kan, ó bí Ọlọ́wọ̀. Alára sọ̀dún ọ̀sọ̀dún kọ́, Àjèrò sọ̀dún ọ̀sọ̀dún kọ́. Ìgbà tó kan tó lọ́wọ̀, Ọlọ́wọ̀ dúró tandi níwájú Ọ̀rúnmìlà. Ọ̀rúnmìlà ní ìwọ náà sọ̀dún kọ́, onírọ́ o, ìwọ Ọ̀rúnmìlà dádé mọ́ dádé.
Ìwọ Ọ̀rúnmìlà tẹ sálúbàtà dẹ, mo tẹ sálúbàtà dẹ. Ìwọ Ọ̀rúnmìlà, gbogbo tí ìwọ Ọ̀rúnmìlà ṣe lèmi náà ṣe. So ọba yìí sì tẹríba fọba, ń lè tẹríba fún ọ, ọmọ ò tẹríba fún bàbá, according to odù Ifá yẹn. So now, ní wọ́n bá sọ pé Ondo town, Ọ̀yọ́ ló ti lọ, bí ìgbà tó ń tọ́ ọmọ nǹkan tí ń ṣe ni. Àkúrẹ́, Ọ̀yọ́ ló ti lọ, bí ìgbà tó ń tọ́ ọmọ tí ń ṣe ni. Ìdànrè, bí ìgbà tó ń tọ́ ọmọ tí ń ṣe ni. Ọ̀wọ̀, bí ìgbà tó ń tọ́ ọmọ tí ń ṣe ni. And Kwara, Kennedy tí àwọn ti Kwara yẹn fi gba ẹ̀sọ̀ pẹ̀lẹ́, especially Ìjẹ̀bà, Èsìẹ́, Ẹ̀rìnlé, Ifẹ̀ ni. Bàbá ló mọ̀, wọ́n lè sọ̀rọ̀ nípa wọn rí o. Òró, Òró gbàgbọ́ Ọ̀yọ́ làwọn. Ọ̀fà, no doubt, Ọ̀yọ́ ni wọ́n. Ìgbàjà, Òmàrán, Àjàṣẹ́ Ìpo, a lè jiyàn tọ̀pọ̀lọpọ̀ ìlú nípínlẹ̀ Kwara torí pé Ọ̀yọ́ lé Ọ̀yọ́ àkọ́kọ́, ìpínlẹ̀ Kwara náà ló padà fall sí lónìí. So tòsí ibẹ̀yẹ ló súnmọ́ wọn jù, ṣùgbọ́n possibility ń bẹ káwọn ìlú yẹn náà ti tẹ́ kán ti kọ́kọ́ wà tẹ́lẹ̀tẹ́lẹ̀ káwọn Ọ̀yọ́ kógun tó lé Ọ̀yọ́ débẹ̀, káwọn Ọ̀yọ́ tó darapọ̀ mọ́ wọn. Kì í ṣe pé bóyá èèyàn déédéé dìde lọ́yọ̀ọ́ pé mo fẹ́ lọ tẹ̀lú dó ló fi lọ tàwọn ìlú yẹn dó. Yàtọ̀ sí Àrò tó tẹ Ìlaró dó, tọ́já pèsè ló ń sọdẹ débẹ̀. Ìgbómìnà ni Òró ẹ̀, so Ifẹ̀ ni wọ́n. Wọ́n bá ti tó bá ti jẹ́ gómìnà lòró, Ifẹ̀ ni wọ́n. So àti bẹ́ẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Pẹ̀lú ògo Ọlọ́run, gbogbo àwọn ìlú yìí ńlá máa gbìyànjú láti iṣẹ́ lé lórí, àti tìpínlẹ̀ Kwara o, àti tìpínlẹ̀ Ọ̀yọ́ o, àti tìpínlẹ̀ Ọ̀ṣun o, àti tìpín àwọn tìpínlẹ̀ Ọ̀ṣun yẹn, no doubt, Ilé Ifẹ̀ ni wọ́n. And ilé tó bá jẹ́ Ọ̀yọ́ ló ti wá, Ilé Ifẹ̀ náà sì ni. Bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n wọ́n lè claim Ọ̀yọ́. Irọ́ ò dáńtí ń pa ọ̀ lálàáfíà. So mi rò páríyànjiyàn kankan wà ń bẹ̀ yẹn. Mi ò dẹ̀ fẹ́ pẹ́, mi ò dẹ̀ rò pé nìkan kan ní ọ̀rọ̀ láti sọ nípa ẹ̀. Mi wàá mọ̀ ìlú tí wọ́n nínú àwọn ìlú tí mo dárúkọ, èwo ni tọ̀dọ̀ yín ń bẹ̀? Níbo lẹ ti wá? Nínú àwọn ìlú tí mo dárúkọ, èwo ni tọ̀dọ̀ yín ń bẹ̀? Ibo lẹ ti wá? Ẹ jẹ́ n ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀. Ok, Ìpẹ́tùmọ́dù, Aṣípa tóun náà wà lẹ́gbẹ̀ẹ́ Ìpẹ́tùmọ́dù, Ẹ̀dùn Àbọ̀n, Mòro, Akínlàlú, Yàkóyó, Ọ̀yẹ̀rẹ̀, Mọ̀dákẹ́kẹ́, Òde Òmù, Gbọ̀ngàn, Ilé Ogbó, Ìkòyí, Ẹdẹ, Ìkirè, Ìlobù, èwo náà lẹ ti wá? Tìpínlẹ̀ Ọ̀yọ́, Àdó Àwáyè, Ìbàdàn, Èrúwà, Igbóọrà, Ìsẹ́yìn, Kìṣí, Ṣakí, Ògbómọ̀ṣọ́, Ọ̀yọ́, Àwẹ́, Ọ̀yọ́, Ọ̀yọ́ náà lọ́yọ́ ti wá, Àwẹ́, Fìdítì, Ìlọ́ra, Ìgànná, tàbí ká sọ pé Ọ̀yọ́ gan Ilé Ifẹ̀ ló ti wá. Fìdítì, Ìlọ́ra, Ìgànná, Làǹlátẹ̀, Tèdè, Tápà, Ìsẹ́yìn, Òkè Ò, Ìpàpó, Ọ̀kàkà, Àgọ́ Ààrẹ. Tápà ti wà tẹ́lẹ̀tẹ́lẹ̀ kọ́ yòó tó dé. Báwo lọ̀yọ́ tún ṣe máa claim Tápà? Àwọn tó gbà yín lálejò, ẹ̀yin tó ń claim pé ẹ̀yin lẹ tó ní wọn, ẹ̀yin lẹ tó nílẹ̀ wọn. Báwo láyé ń ṣe nǹkan tiwa báyìí? Ẹ jẹ́ wà very careful now. Gbogbo àwọn tó ń tẹ kíní ìjáde, ṣé wọ́n ronú jinlẹ̀ kan tó máa kọ́? Kí ni ìrísí wọn tán fi kọ́? Kí lè experience wọn tán fi kọ́? Àwọn àìta náà jọ jókòó, tán jọ ń pèlò rẹ̀ papọ̀. Bóòlẹ̀ tó ṣe máa ní Tápà? Tápà ló gbà yín lálejò, Tápà ló kógun jà yín, kógun jà yín, kógun jà yín, wọ́n lé lé láìmọye ìgbà. So sábẹ́ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, Ìgànná ẹ̀ẹ̀mejì náà kọ́, Òtú, gbogbo ẹ̀ bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀. Èwo ní tọ̀dọ̀ yín bẹ́ẹ̀ nínú gbogbo àwọn ìlú tí mo dárúkọ ọ̀hún? Ẹ jẹ́ ìwò bóyá àwọn èèyàn kan àbí méjì lè pè mí o. Kí lè rí sáwọn nǹkan tá a sọ yìí o? Sẹ́yìn náà gbà pé Ọ̀yọ́ lẹ ti wá? Do you gbà that you came from Ọ̀yọ́? +2349151479599, +2349151479599. Nọ́mbà tẹ́ máa láǹfààní àti pèsè nìyẹn. You welcome, you welcome, you welcome. Pápápá ni, time ti lọ gan, time ti lọ gan, time ti lọ gan, time ti lọ gan. Ó dùn wá gan, ó dùn wá gan pé time ti lọ. Ẹ má bínú pé mo jókòó, mo yẹ jókòó. Ó wo kọ̀ǹdùkọ̀ǹdù burúkú kan báyìí lọ yọ sí mi ń di o. Èèyàn ní ìwọ Awíkonko ò tiẹ̀ láṣìírí rárá. Kí ló ń ṣe ẹ́ gan? Ìwo tó ni tó wo èmi ò bọ́yá rán sí mi ni o. Ńbo ló wo tí mú mi tó mú mi lójú, ó mú mi lókè ojú, ó mú mi mú, ó mú mi Ó mú mi ń gbogbo ẹ̀, ó tún mú mi ń dì. Mo wá ń fawọ́ ẹ̀dí kan jókòó. Ẹ̀rí pé kọ́ ló ń ṣàánú mi ni. Ẹ má má fowó mú mi má o. Then nọ́mbà wo tún ni? +2349048519362, +2349048519362. Nọ́mbà tí ẹ tún lè pè mí sí náà nìyẹn. No, you are not Ọ̀yọ́. You are tired. You can't be tired, sir. Àwọn àwọn nǹkan sún yẹn, ó sún èmi náà náà. Go check your blood sugar, sir. Okay, sir. Okay, ma. God bless you. God bless you. God bless you. Ń lọ yẹ̀wò bẹ́ẹ̀ sọ pé kí n lọ yẹ̀wò. +234915147, because mo ti kúrò lórí ètò lánàá kíkọ́ káwọn àwọn kì í jẹ́ ta mo ti wá gbẹ̀yìn o, káwọn calls kún tó máa wọlé. +2349151479599. Message mi ẹ̀sẹ̀ ń load ni o. +2349151479599. Ìlú wo lẹ́yìn ti wá? Sọ́yọ́ ni, sọ́yọ́ ni ọ̀tẹ̀ ìlú yín dó àbíbo ìbúlẹ̀ ti wá gangan? +2349048519362, +2349048519362, +2349151479599. N ó kúrò lórí ètò ní ìsìn ní ìsìn. N bá ti retí kọ́ láàrin ìṣẹ́jú kan, tí n bá ti rí, n ó máa lọ. Ah, Iléṣà, of course. Ilé Ifẹ̀ lẹ ti wá ọ̀rẹ́ ọ̀rẹ́ dì náà. You are from Ìjẹ̀bú Òde. Ìjẹ̀bú Òde, Ilé Ifẹ̀ ni o. Tí wọn bá tí Ìjẹ̀bú Òde ọba claim Wàdá ìmọ̀, tẹ́ ẹ̀ bá claim Wàdá ìmọ̀, Ọ̀yọ́ lẹ ti lọ àbí Ilé Ifẹ̀ lẹ ti lọ? Oh, Mr. Sunday ní Sepas work, Sepas work àbí Sepas work. Àwọn náà ra síkà fún mi lẹ́ẹ̀kan. God bless you, sir. Mi ní wáyé tì. God bless you, sir. God bless you, sir. Ó kù 30 seconds. Tẹ́ ẹ bá ti pè mí nìsín, tẹ́ ẹ bá padà pè mí ní píkẹ́ o. Ah, message báyìí ṣẹ̀ṣẹ̀ ń load ní ṣá. Ah. Mo ń láti ní sùúrù ìṣẹ́jú kan péré o. Yesterday ló sì gbé wá. Kí ló ṣẹlẹ̀ gangan? Ẹ má má fọ ọmọ bómi mọ́ o. Ẹ má fọ ọmọ bó mọ́ o. Well, ẹ kú ojú lọ́nà.
Iṣẹ́ tẹ̀ ń ṣe, gbogbo èèyàn appreciate ẹ̀.
Bẹ́ẹ̀ni, thank you, sir.
Mo ọjọ́ kan mo sọ fún yín, mo ní pẹ̀lú ọjọ́ orí wa pé bẹ́ẹ̀ ṣe ṣí wa létí, bẹ́ẹ̀ ṣe mú yè wa sọ. Ọjọ́ náà ni mo sọ pé, ṣé ẹ mọ̀ pé ilé kan wà nínú ìlú mi, kò tí ẹ̀ jìnnà sílé tí bàbá mi gangan gan. A máa ń pe ilé yẹn ilé ọba láàyè.
Ọba láàyè, yes.
Bẹ́ẹ̀ ni, which means that pé ilé yẹn dó, nígbà tí ẹ ń sọ̀rọ̀ pé àwọn ọba lọ́ba lọ́ba, pé ọba méjì, ọba mẹ́ta, torí mo wo
Àwọn ẹ̀ta inú tó ń súnmọ́ Oòduà, tó ń súnmọ́ ni.
Irú ìlú tèmi ti wá, ọba méjì ló wà ń bẹ̀. Àwọn ọba méjèèjì ò jà rí dó, wọ́n gbé orí fún kan jù kan lọ, nítorí pé ilé ìtọ́ agbórí fún ìyẹn ló gbé adé wá láti Ifẹ̀. Ṣùgbọ́n nínú ìlú yìí, ilé kan wà ń bẹ̀ tó ń pè nílé ọba láàyè.
Wọ́n ní àwọn yẹn ní direct relationship pẹ̀lú Ilé-Ifẹ̀.
Àwọn ọmọ ọba láàyè tó tẹ̀lé ọwọ́ àti ọ̀dọ̀ wa wá gangan ni wọ́n wà náà ṣe ìyorúkọ wọn láti ọdún tí ẹ pé ṣe rí gbogbo ìtàn 18. Nǹkan tí mo tún fẹ́ correct díẹ̀ ni wípé nígbà táwọn kan bá ń sọ̀rọ̀ 1800 àbí 1600, 1700, these are not too far, just a millennium, a millennium lásán là ń sọ yìí or a century. So ṣé 1700 ni wọ́n tẹ Ifẹ̀ dó ni?
Rárá o.
Àbí because ọdún òyìnbó nìyẹn. That is British type of year. Ọdún tó òyìnbó gbélé wa lọ́wọ́ nìyẹn. And tá a bá ka iye ọdún yìí is just 2025 years after the death of Christ. Ìgbà tó bẹ̀rẹ̀ nìyẹn. So there are years before that time tó pè ní BC. Ọdún tá à ń lò AD ní after the death. But what about before Christ? So gbogbo àwọn ìtàn tó yẹ ká máa tí àwa ò mọ̀ tẹ́ ń láyé wa yìí, òun ó ṣe pàtàkì táwa náà lè máa fi kọ́ àwọn ọmọ wa àtàwọn àrọ́mọdọ́mọ wa, because like I said, ìgbà tẹ́ ẹ sọ̀rọ̀ yìí ni orí mi ṣẹ̀ṣẹ̀ wá sí pé, ah, ẹ dúró ná, ilé ọba láàyè, torí ilé lọ́dọ̀ wa, àwa yìí pè nílé, ilé làwa máa ń pè.
Bẹ́ẹ̀ni sir.
Ẹ máa gbọ́, ó máa rán, mo máa ran gan gbà mí láì mọye ìgbà tí mo ti kọrin lórí lọ́dọ̀ lórí program yìí. So ṣe rí àwọn ìlú tí ẹni yẹn dárúkọ pé
Ọ̀yọ́ ló ní.
Àwọn ìlú tó tò jọ yẹn, ta ló ní Ọ̀yọ́ gangan?
Náà mo sọ.
So you see, these people have said it, wọn ò lè jáwọ́ o.
Ẹ máa jáwọ́.
Ah.
Ẹ máa jáwọ́, ẹ máa jáwọ́, daddy.
Ok, kò burú.
Yes sir.
Ire o.
Òun ayọ̀ lásán sir. Oníyẹ̀sí ọlọ́fẹ̀ẹ́sẹ̀ yìí tẹ́ bá ń fẹ́ jẹ́ sí, mo dúpẹ́ ikú àìbínú o. Oorun ayọ̀ lásùn o. Àmì o. Ìlú mi jẹ́ kan bẹ̀. Mi mọ ibi tí àwọn òǹpìtàn yẹn látọ̀yọ́. Good afternoon, good evening sir, láti bí yìí tí wọ́n ti rí àwọn ìtànkítàn ọ̀hún tí wọ́n ń pa káàkiri. Bàbá wa dákẹ́ tààrẹ ní bá ní dákẹ́ ni. So jẹ́ kíkiní yẹn lọlẹ̀ díẹ̀, mò ń pick ẹ̀ ń bí. So like I said, ẹ jọ nítorí ọlọ́ọ̀, bá mi pín program yẹn. Ẹ má bínú, ẹ foríjì mi o. Ẹ bá mi pín, ẹ bá mi pín. Ọ̀rọ̀ ńlá, ọ̀rọ̀ tó important la fẹ́ sọ. Ẹ rí i pé mi ò kí ń sọ̀rọ̀ kékeré náà tẹ́lẹ̀ tẹ́lẹ̀. Àwọn ìlú yẹn pọ̀, ó cut across ìpínlẹ̀ Ọ̀yọ́, ìpínlẹ̀ Ọ̀ṣun, ìpínlẹ̀ Ògùn, ìpínlẹ̀ Oǹdó. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ìlú tí wọ́n wá dárúkọ yìí wà very very unfortunate pé èèyàn kan tiẹ̀ lè sọ wípé Ọ̀yọ́ lọ́tẹ̀ẹ́dó. So mi ì mọ reason tí wọ́n fi ṣe, but gbogbo nǹkan kọ́ la máa gbé níjà. Àwọn ibi tá a ti máa correct ara wa, á correct ara wa. Àwọn ibi tí ó bá ti yẹ ká dákẹ́, a gbọ́dọ̀ dákẹ́ ńbẹ̀, torí Yorùbá ní tá a bá dákẹ́, tààrẹ ní bá ní dákẹ́ ni. So ìlú yẹn pọ̀ gan-an ní Ọ̀ṣun State: Ìpẹ́tùmọ́dù, Aṣípa, Ẹdún Àbọ̀n, Mòró, Akínlàlú, Yàkóyó, Ọ̀yẹ̀rẹ̀, Mọ̀dákẹ́kẹ́, Òde Òmù, Gbọ̀ngán, Ilé Ogbó, Ìkòyí, Kúta, Kúta area, Ẹdẹ, Ìkirè, Ìlobù. So ta nìyẹn? Gbogbo àwọn tá a láǹfààní láti mọ̀tàn díẹ̀, ẹ jẹ́ ká yá wa létí. Ṣe rí gbogbo àwọn nǹkan tá à ń gbìyànjú láti ṣe yìí, mo fọlọ́wọ́ bá mi búra, torí majority wa kọ́ o, ṣùgbọ́n torí ìran tí ń bọ̀ lẹ́yìn wa, because ọ̀pọ̀lọpọ̀ nǹkan tá a yára ṣe láàrin ọdún tó lọ sọ́dún yìí, tó bá jẹ́ pé generation wa ṣe mistake lọ, àwọn tí ń bọ̀ lẹ́yìn wa yìí ló wá wà ní generation wọn, Ó máa difficult díẹ̀ sà, ó máa difficult díẹ̀ mà, because wọn ò ní lè face interface, wọn ò ní lè jagun tá a jà. Bí wọ́n bá jà, wọn ò ní lè jà lájàyè, torí pé wọn àwọn gángan ọmọ nǹkan tán fẹ́ jà lé lórí. So àdúpẹ́ eléyìí lọ́tọ̀. Eléyìí tí tó wá ń bọ̀ yìí, ó tún máa le ju eléyìí tó ti wà tẹ́lẹ̀tẹ́lẹ̀ lọ tá a bá gbìyànjú láti correct ẹ̀. But mo wá dúró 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 láì mọye oṣù. Ẹ kú déédéé àkókò yìí níbikíbi tẹ́ ti láǹfààní láti máa gbọ́ mi. Arélùmọ́ bí owó ọ̀rọ̀ ló tún dé tí ó tún solówó ẹ̀ ní mọ̀sọ̀mọ̀sọ. Ẹ̀yin ará Facebook, kí ló ṣẹlẹ̀ o? Kí ló dé? Kí ló happen? Kí ló dé? Kí ló ṣẹlẹ̀? Jẹ́ ká gbọ́. Ẹ̀yin ará Facebook, kí ló dé? Kí ló happen? Ẹ jẹ́ ká gbọ́. Well, ah, lóòótọ́ ni pé time ti lọ, lóòótọ́ ni pé time ti lọ. Very very unfortunate. Mo gbìyànjú kí n tètè bẹ̀rẹ̀, ṣùgbọ́n arákọ̀ọ́. So mo kí gbogbo yín káàbọ̀ níbi tẹ́ ti ń gbọ́ mi, tẹ́ ti ń wò mí. Àánú Olódùmarè ò ní fi yín sílẹ̀ o. Ẹ kú dédé àkókò yẹ, kú iṣẹ́, kú àtàárọ̀, a kú ìsinmi àná, a kú iṣẹ́ tòní, a kú ìmúra sí ọ̀la. So now, ọ̀rọ̀ tí mo fẹ́ sọ nípa rẹ̀, ọ̀rọ̀ yẹn ti wà ńlẹ̀ tipẹ́tipẹ́. Bẹ́ẹ̀ ni, ó ti wà ńlẹ̀ tipẹ́ tí mo ti ń dájọ́ sí i. A sọ lónìí, a sọ lọ́la, ọ̀pọ̀lọpọ̀ nǹkan ló wà ńlẹ̀ láti sọ tá a láǹfààní àti sọ. Oore ọ̀fẹ́ náà kúkú la ní, àánú àti oore ọ̀fẹ́ la rí gbà. Ọ̀rọ̀ tá a wá fẹ́ sọ ó ṣe pàtàkì pọ̀, torí wípé ó ń bọ̀, ó ń bọ̀, àwọn làádẹ́ẹ̀dẹ́. Kò sẹ́ni tínú ẹ̀ ò kí ń dùn tó bá mọ orísun àti orírun rẹ̀, níbi tí ti ń bọ̀, níbi tá a ti ń bọ̀ lápè lórírun tàbí orísun. Orísun ọmọkọ́mọ, inú ìdílé ló ti wá, inú ìdílé ńlẹ́bí ti jáde, inú agboolé ni gbogbo wọn ti jáde. Ìran nísìnyí parapọ̀ dagboolé lọ́pọ̀lọpọ̀ gbàǹgbà míì. Àwọn èèyàn tó kóra wọn jọ ni wọ́n máa ń jágboolé ń bò míì. Ẹ rí i pé inú ìbí nìran wà, inú ìran nìbí wà. Orísun ló wá kó gbogbo ẹ̀ papọ̀. Orísun ní so ọ̀pọ̀lọpọ̀ èèyàn pọ̀ pé ibi tí a ti ń bọ̀ rèé, ibi tí a ti ń bọ̀ rèé, ibi tí a ti ń bọ̀ rèé. Lóòótọ́, gbogbo ìlú nígbàgbọ́ wípé Ilé Ifẹ̀ ni orísun àwọn tàbí ni orírun àwọn. Ọ̀pọ̀lọpọ̀ ìlú gbàgbọ́ wípé kì í ṣe Ilé Ifẹ̀, ṣùgbọ́n púpọ̀ nínú ọmọ káàárọ̀ òjíire bí ńlá wọn gbà wípé Ilé Ifẹ̀ ni orírun àwọn làwọn ti wá. Ọ̀dà àwọn orúkọ ìlú kan wá jáde láti Ọ̀yọ́. Orúkọ àwọn ìlú ọ̀hún pọ̀ díẹ̀. Ní tí wọ́n kọ bẹ̀ ni wípé Ọ̀yọ́ ló ti àwọn ìlú ọ̀hún dó. Eléyìí sọ̀rọ̀ já o, correction lásán ni o, torí wípé báralé ẹni bá ń jẹ kòkòrò tí ọ̀dà tá a kọ̀ tá a sọ̀rọ̀, òrùn ẹ̀rì ò ní jẹ́ ká láǹfààní àti sun o. Ìyẹn ni wípé wọ́n bá mú iye wa tá a gbà bẹ́ẹ̀. And problem mi ni wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ní máa ń gba gbogbo ọ̀rọ̀ wọ̀nyí gbọ́. Wọ́n bá ti rí, wọ́n ti gbà pọ̀ gbọ́ pé òótọ́ ni. So wọn ò ní challenge ẹ̀, wọn ò ní pé kò rí bẹ́ẹ̀. Gbogbo àwọn nǹkan wọ̀nyí, àkóbá ńlá Ni yóò jẹ́ fún wa. Mi máa tó lé Facebook kúrò o. Mi máa tó lé Facebook kúrò o. So mò ń bọ̀ o. Ẹ má bínú, ẹ má bínú o. So ọ̀pọ̀lọpọ̀ nínú àwa tá a tìlú ọ̀hún wá, ẹ̀yin tẹ́ ẹ tìlú ọ̀hún wá, kò lẹ́ni láti wà very very attentive. A ní láti tẹ́ etí wa sílẹ̀ dáadáa kí wọ́n má bàa sọ fún ọ wípé ọ̀tọ̀ nílùú tó ti wá, kọ́ má bàa sì gbàgbé ẹ̀. Kí ló ṣe Onídèmọdè live gẹ́gẹ́ bá ìsọ́njò ní pé lágbára Ọlọ́run a máa ṣe live. So ẹ rè mọ́ register yín tẹ́ bá fẹ́ kópa ń bẹ̀ online o, because mo calculate distance from everywhere. Ẹ mọ̀ pé location ò fi gbogbo ara favour tèmi, as in ká ní Ìbàdàn ni mo wà, ó bọ́ sí center. Ká ní Abẹ́òkúta mo wà, ó bọ́ sí center. Ká lẹ́kọ̀ọ́ mo wà, ó bọ́ sí center. Ká lÓṣogbo ni, ó bọ́ sí center. Ká ní Àkúrẹ́ ni, ó bọ́ sí center. So ìyẹn ló wá jẹ́ kí n máa wò ó pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn dẹ̀ sọ pé àwọn fẹ́ kópa, àwọn fẹ́ kópa, àwọn fẹ́ kópa, ọ̀nà bí wọ́n ti fẹ́ kópa jìn ló jẹ́ kí n wò ó pé ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ rẹ̀ lórí live online. Àwọn tó fẹ́ kópa, wọ́n á wọlé pẹ̀lú Zoom, wọ́n participate pẹ̀lú Zoom. Ṣùgbọ́n anybody tó bá fẹ́ kópa àti gbọ́dọ̀ ní information ẹ̀ lọ́wọ́. Àwa la máa mọ́jọ́ tí yọ kàn wọ́n. Ẹ lọ sí orí website wa, www.onidemodegameshow.com, www.onidemodegameshow.com. Tẹ́ bá ti fill form tí mẹ́mbẹ̀, á sọ fún ìgbà tí yóò kàn yín láti kópa. Lágbára Ọlọ́run, ẹ dẹ̀ gbọ́dọ̀ wà very well prepared lọ́jọ́ náà pẹ̀lú Zoom àti network yín. So possibility ń bẹ kó jẹ́ pé èèyàn méjì tàbí mẹ́ta la máa mú fọ́jọ́ kan. Tí network ò bá jẹ́ kẹ́nìkan ráàyè lọ, network ó jẹ́ kẹ́lòmíì ò ráàyè lọ. So that is how we will have to do it.